Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
O host ni o.
Ee, tó ní òun ṣe hi, òun ṣọwọ́ báyìí, ẹ yòó, mò ń ṣọwọ́ báyìí, mò ń ṣe báyìí.
Gba wáyà yẹn, ó ti fẹ́ kú.
Mò ń ṣọwọ́ báyìí, mò ń ṣọwọ́ báyìí. Díẹ̀ kan ló wá káàtì ẹ̀ bí pọ́n máa message òun pọ́n ti rí mo tẹ́ bá bọ́bọ́ yẹn gan kò jọ bí pọ́n ń lo oògùn lọ́rọ̀ bọ̀bọ́ yìí.
Ṣé ń gbọ́?
Mo gbé kẹ́ẹ̀kan wá sí live video.
Ẹ wà àwọn ọmọ yẹn.
Ẹ máa wọ ibi tí mo ti ń fura sí.
Ẹ wà àwọn ọmọ tó matchmake.
Guy yẹn ní pé òun ò nídìí ọkọ, òun wá fàtímù pé ẹjọ́ fàtímù bọ̀bọ́ yẹn kọ́. Ah, mo ní fàtímù bíi ti báwo?
Host ló ń sọ̀rọ̀ o.
Mo gbọ́kùnrin míì, mo gbóbìnrin míì wá, obìnrin yẹn wá ní gẹ̀ yẹn wá ní à òun ti rí boyfriend o.
Ní kíni?
Bẹ́ẹ̀ ní kinní o, orúkọ ẹ̀ ń jẹ́ fàtímù. Mo wá ní fàtímù ègé.
Ìyẹn bọ̀bọ̀ yẹn o, bọ̀bọ̀ tó ń fi record wọn káàkiri yẹn.
Ní fàtímù sọ pé òun ṣe ẹ yo, mo ṣe bí eléyìí sí òun náà, ṣe bí eléyìí sí mi, mo ṣe bí eléyìí sí òun náà, ṣe bí eléyìí sí mi. Kí lẹ́jọ́ sọ? Ah, kò ní délé lá.
Now, ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé rí the rate ẹ̀yin ìyá, ah, ayé àwọn ọmọ yín máa bàjẹ́ sórí social media. 2 to 3 years coming, ayé àwọn ọmọ yín máa bàjẹ́. Àwa dẹ̀ máa wòran, a máa gbádùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ content creator, wọ́n á fa ayé àwọn ọmọ yín powó. Àṣírí ni mò ń sọ fún yín. Ṣé rí, kí n jẹ́ single gan, kí n jẹ́ single, kí n jẹ́ single at my age, mi ò lè desperate títí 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 tí pé kọ́ ṣẹ̀ṣẹ̀ wá ní èjì mi yìí o, kọ́ ṣẹ̀ṣẹ̀ wá lé mi lórí láńbébé ìyẹn lórí social media, kọ́ wá lé mi, kọ́ wá lé mi bí àtàrodo pé mò ń wọkọ̀ at my age. Ká ní mo jẹ́ single, ẹ gbọ́ mi yé? Àwọn ìyá tó ti wọ 40+ gan, àwọn ìyá tó ti wọ 40+, tó ń gbẹnu lé 50, wọ́n ń gbà kọ́ lé wọn sí láńbébé. Ṣẹ́rẹ́ ẹ̀yọ́ ọmọ kéékèèké ìsìn, ẹ̀yìn under twenties, twenties yẹn, àti under twenties àti twenties yẹn, tẹ̀wá ní early twenties yẹn, desperate, desperado tó wà nù life yín láti ní ọkọ ẹ̀, desperate tó wà nù life yín yẹn, ìyá yín tí ò kọ yín yẹn, àwọn ọmọ ọkùnrin tó wà lórí social media tó ń matchmake yín mọ̀ yẹn, wọ́n máa ba ayé ìyá yín yẹn jẹ́. Àwọn ọmọ the she should charge, she should arrest the arrest for what? Arrest for what? She should not arrest the boy. Now, justice for men. Any men tó bá ti lè record fùrọ̀ òṣì àwọn ọmọ òfò tó máa ń connect lórí TikTok yẹn, any boys tó bá ti record, record them. Any boys tó bá ti record, ẹ jẹ́ kó dá sórí igbá, kó dá sórí igbá. Which, look at this small girl at her age, how will she be desperate? Ẹ wò tó fẹ́, ẹ wò tó matchmake. Look at the host herself. Now look at this small girl. Host tó matchmake ò sí ní ọkọ o, she's still a small baby o. Èyí tó pera ẹ̀ ní host, she's a small girl. Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Let me loud it and you listen to what she's saying.
Ẹ tiẹ̀ block.
Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ. Ẹ
Wọ́n tẹ̀ ti ọlọ́run, wọ́n kàn ti block rẹ̀.
Ẹnìkan comment mi báyìí, kò tí èmi. I'm Labake Abefe.
Hello.
That you on Facebook about the issue of your two children dead.
Hi, ẹ káàsán ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Ah, ṣé mo rántí when?
Ẹ kúrọ̀lẹ́.
Mi rántí mọ́.
Yes ma.
Mo ti gbé yín wọlé rí Sparkle, I can remember your name very well.
Now look at them, small small children.
Yes.
Look at them. They are children o.
I need husband. What, that is why I did that. Ọ̀rọ̀ husband tí ẹ̀ ṣì kọ́ lélẹ̀.
They are children o.
Calm down now. Ẹni ọkùnrin tó bá wá sínú DM ẹ máa wọ́n.
The both of them are children o.
Mo think pé mo ti gbọ́kùnrin fún yín.
Look at the host and the hoster.
No, ìgbà yẹn, the guy was S AS and I'm AS. So
This is another children o. Children doing matchmaking children.
Okay, AS lẹ́nu yẹn, AS ní.
Yeah, yes.
Oh, mo ti ráyìn tí yín àti nọ́ọ̀sì kan.
Children, let me know it's Mama by play. Children are doing matchmaking children on social media.
Ẹ̀ ń fi style ṣe online hook up, àbí ẹ̀ ń fi style ṣe online olóṣó? Hey! Nàìjíríà, nǹkan ti bá yín Nàìjíríà. Ah, nǹkan wà ti bá yín Nàìjíríà o. Hey! No more future wife, olóṣó future ló kú Nàìjíríà. Ah! Ah! Kábíyè, especially Yorùbá community, nǹkan ti bá wa o. Look at small small children doing matchmaking on social media at 20s. Ẹjọ́ tó lọ́lọ́, ṣé bẹ́ẹ̀ náà ló wá ta fún yín tẹ́ ẹ̀ ráwọn ọkùnrin pè yín? Kódà káwọn sister yín máa wọ 35 gan, àwọn yẹn gan wọn gbéra wọn síta. Àwọn sister yín campus bọ́sì, ẹ̀yin ọmọ kéékèèké ẹ̀ tí bímọ rí, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ live ni, you are desperate. Wọ́n ń gbé kámẹ́rà, àkọ́ máa gbé irú eléyìí tó wá sunkún sí, wọ́n ti padà gbé kámẹ́rà, wọ́n ti record òbò ẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀kan tó ń ṣe o. Ọ̀tọ̀ ní ṣòótá fẹ́ wá ṣe, ọ̀tọ̀ níbi tá a já sí o. Ẹ máa gbọ́ o.
You're not married. Okay.
Yes.
Ẹ wo host rèé o.
When was the last relationship?
Host ló wọ singlet yẹn o. Host ni.
I told you then so the relationship ended around February. No, January, January, January.
February this year.
Yes.
Ó mà ṣe o. Ah.
I told you that the guy is in Port Harcourt and I'm in Akure.
Mo ò rántí mọ́ o.
Okay.
Ah, Yorùbá.
My last relationship is January.
Yorùbá. Nǹkan ti bà yín o.
Jẹ́ kí ló fàjà yẹn àtẹni yẹn?
Tí mo sọ fún yín pé ó ti lọ́mọ mẹ́ta. I told you.
Ok, tí ò sọ fún yín.
Yes, tí wọ́n later sọ fún mi.
Ẹ dẹ̀ lè fọ́ lọ́mọ mẹ́ta.
No, mi tí bí kankan lọ sọ. Bá tẹ̀ sí pé ẹyọ kan bá ara ẹ̀ tí wọ́n.
Náà ọmọ kékeré lòun ò kò tí ì ẹ tiẹ̀ dóná.
Okay. Ìgbà wo lẹ dógò last?
Onígbà olódókó last?
That was then. That was Because he came out, he came to Akure around that December.
Ìgbà olódókó last? Ẹ wọ àwọn tó ń wọkọ̀.
So gbà tó dẹ̀ máa sọ fún mi. Like, I told you I can't cope.
Ok, wọn ti dòyìn láti gbà yẹn.
Ṣé ń gbọ́?
No. I'm always home or work.
December ló ti dókó last.
I don't have time. I just came back from work.
Kò tí ì pẹ́ náà. Gbọ́rọ̀ tá à ń sọ náà ò tí ì pẹ́ tẹ́lẹ̀. Someone send me 10K ma.
Ẹ wẹ́ tó.
God bless the person. Èèyàn tó send 10K sí yẹn, ayé yín ò ní bàjẹ́, ẹ ní ṣòfò. Next time ẹ máa sọ̀rọ̀ síta o. Ẹ ṣé gan ni, a dúpẹ́, I really appreciate. Okay.
Nǹkan ti bà yín lẹ̀ Yorùbá o.
Kí ni mo kàn tí kí ni mo fẹ́ bèrè lọ́wọ́ yín? Sorry, can you do 360?
Yeah.
Ẹ wọ àwọn ní matchmaking. Ọ̀rọ̀ Portable lájú.
Lọ jẹ pepper soup bẹ́yẹn á nì.
Ah.
Lọ block ẹ̀ kó jẹ pepper soup.
Ah, àwọn ọmọ iṣẹ́ ìkéré.
Ẹ padà, mi ò rí yín.
Ẹ̀dọ́nà.
Mi ò tí ì rí yín, èèyàn ni mo
Ẹ̀dọ́nà, mò ń béèrè nǹkan. Ẹ má bínú o. To all you girls in Nigeria, early 20s, ẹ má bínú. Ṣé àwọn parents yín ló pressure yín kẹ́ lọ lé ọkọ ni? Àbí ẹ̀yin ilẹ̀ kàn fẹ́ pressure tẹ́ fẹ́ lọ lé ọkọ? I want to ask, ẹ má bínú. Ṣé gbogbo ẹ̀yin girls tó máa ń gbá sórí social media yẹn, ṣé àwọn parents yín ni wọ́n pressure yín kẹ́ lọ lé ọkọ ni? Tí ẹ wá rọ́kùnrin tó sí yín, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ wá ń lé yín lórí láńbébé lórí TikTok, ẹ̀ṣẹ̀ wọ́n á tán 360, ẹ̀ṣẹ̀ ń yí, ẹ̀ṣẹ̀ ń sample àyà, sample ìdí, tuẹ̀ tuẹ̀ tuẹ̀. I want to know the reason why Nigerians girls, especially the Yoruba girls, are desperate on TikTok looking for online matchmaking where you are still on your 20s. Why? Tell me the reason why you guys are desperate. I want to know. I want to know. Àbí wọn kì í toast yín nílẹ̀ Yorùbá mọ́ ni? You guys should comment o. Torí ibi tọ́rọ̀ ń lọ yìí kò tiẹ̀ yé mi. Now look at them now. Small small children are now sardine on TikTok. Hey, ó kọjá agbára mi o. A sì ń dúró de àǹtí Búkì kan wá ṣe show.
Ah, she's a single lady. Kí lẹ pé èjì yín lẹ́ẹ̀kan yẹn?
28.
Ah.
28. Yeah, ó ti wá bíbá rí bọ̀ kíní ló fọ́
Eléyìí tí ẹ ti dàgbà ń tẹ ó lóun 28.
Genotype, ó ṣe AS, ẹni yẹn náà ṣe AS.
Ah, má ṣe o.
Ọ̀bọ̀ tó wà lẹ́kọ̀ọ́ yẹn la gbé fún. Mo ṣe rántí bẹ́ẹ̀, Bámidélé àbí nǹkan bẹ́ẹ̀.
Ah.
Wọ́n ṣe rántí orúkọ bọ̀bọ̀ yẹn gan ni bẹ́ẹ̀ yẹn. Ọ̀bọ̀ kan wà tó dúdú bọ̀, AS làwọn méjèèjì.
Ah. Mo ń bọ̀ o.
Hello. Hello.
The host should be arrested. Why? Kí ló tó máa arrest the host?
Hi.
Why?
Are you single?
Why tó máa arrest the host? Host ń tajà ní now.
Ẹ kọ́lẹ̀ o.
Host ń tajà ní now. Ah, Ẹni who satisfy.
Ṣé single ni?
Mama,
Ìbá àwọn adult ló lọ sọ́dọ̀ ẹ̀.
Yeah, I'm a single guy.
Àwọn adult ló lọ sọ́dọ̀ ẹ̀ now.
Èkó.
Wọ́n ṣọmọdé now. They are adult.
Kò kí ni èjì yín sà?
Ibi 18 ni adult.
I'm 40 plus.
You said I'm confused what the show about. Show Portable la fẹ́ ṣe. So ibi tí mo ti ní kí n ṣe show Portable, a sì máa ṣe ni mo já sí. You see this girl, the one that wear black beret, she's host on TikTok. This one that he cry, that her eyes is red, she's crying because this one that put black beret, she's doing matchmaking like Lege Miami on TikTok. She now matchmake this guy with one guy on TikTok. That one is living in Dubai. This one is living in Nigeria. You can see her name. Now, the two of them are now doing papopo on phone, video call, papo. This one is bringing on your sister, using her obo to share to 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 to. That one too is using his oko to do to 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 to. And that one, because he have bad agenda, he now record the pọnrọn pọnrọn they are doing together. Now that one is now using it to blackmail this one now that want to take money. You understand? Now this one now cry to the host now. And she's 20, so her age is 21. Now, what is baffling me in these girls coming to TikTok, 20s, 20s, early 20s, looking for husband? I don't understand. So desperate. And I know their target oh. You see, it's not that they are not toasting them in Nigeria, oh, but they are looking for abroadians. Abroadians. And all those abroadians too, no. Wọ́n mọ̀ pé ayé àwọn náà ti bàjẹ́. They have turned many women to baby mama in ìlú òyìnbó. Those ones who are, they don't want to marry any woman again. Those ones who are now using all those small small girls doing ṣapa ṣapa shun shun pa on social media to make money. Yétúndé Máyọ̀mí, ẹ káàbọ̀ ìyá wa. Ẹ̀rí kan ibi tá a já sí. Host àti matchmaking àtẹ̀ntọ́ matchmaking ní ìsìn, wọ́n ti fi kámẹ́rà gba òbò lọ́wọ́ eléyìí. Wọ́n ti fi kámẹ́rà, wọ́n ti fi gba òbò lọ́wọ́ eléyìí sìn. Ó wá ń sunkún lórí TikTok. Ẹ host wá ń ṣépè, kò sí kan tí gẹ̀ yẹn fẹ́ ṣe èyí tó pe rẹ̀ ní host ìyẹn ó wá ń ṣépè, ó wá ń ṣépè ipa ayé Kazeem máa bàjẹ́, ayé Kazeem máa ṣe. Kí ló fẹ́ ṣe fún Kazeem? Kazeem ti ready láti gbé òbò àtọyàn síta ń sìn. Ẹ ìwọ wá ń sunkún. I was waiting for Bukky Jesse show. Yeah, we are waiting for her. Then I will come online. Don't worry. Adika máa ṣe fàájì tiwa. You don't understand. Eh? Ìyá Máyégún, ẹ káàbọ̀ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tójú sú mi. Àní wọ́n ti fi kámẹ́rà gba òbò lọ́wọ́ ilé àtọyàn lórí TikTok. Ará Dubai ó ní pé ani ani gbé kámẹ́rà, ani ani gbé kámẹ́rà, ani náà bá gbé kámẹ́rà. Wọ́n bá jọ ń ṣe pàpà pa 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 pa. Ó tún wá tí òbò náà ń ṣe pòpòpòpò pòpò pòpòpòpò pòpò nìyẹn bá screen record. Ní ìsìn, eléri burúkú pàdé olòṣì Kazeem, àbí kí ló ti porúkọ ẹ̀ nìyẹn, bá ń fi fídíò yẹn, ó fi ń gbowó lọ́wọ́ ọmọ kékeré yìí. Ní ìsìn, eléyìí ti gbé ogun tó máa náà ti dọ̀jú alẹ́. Nǹkan tó ń palẹ́kún nìyẹn. Ó sì ń béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn pé ṣé ẹ ò tiẹ̀ dúpẹ́ pẹ́ tí ìdóra yín?
Lady madalo yẹn á nì ó ní à àwọn ti ṣe tó pọ̀ lọ́la yìí. Ó sunkún, ẹ ti lójú ẹ̀, ó ní a ti ṣe tó pọ̀ lọ́la yìí. Ah, something has spoiled in Yorùbá kingdom o. Yorùbá, it's better we did not collect united Yorùbá nation. Tó bá mú yín gba Yorùbá nation, ayé Yorùbá, ayé àwọn ọmọ, ayé àwọn future ọmọ yìí, wọ́n ti ta. Lẹ́yìn kẹ́yà mix mọ́ Haúsá kọ́ máa bàa bójú yín jẹ́. Ayé àwọn ọmọ yìí ti ta o. All those twenties children, all those twenties, hey, wọ́n padà bójú yín jẹ́. Is a Nigerian economy. India tó poorer jù yín lọ gan, wọn ò bá yé jẹ́ báyìí. Ẹ má fi tẹ economy sí o. So economy ló ní kó lọ ṣí òbò lórí WhatsApp economy. So nígbà tó ṣí òbò lórí WhatsApp ń sìn, economy ti rọ̀ lára wọn. India tó pọ̀ jù yín lọ, wọn ò ṣí òbò, wọn ò ṣí òbò. You should educate Nigerian youth on the danger of social media. Why who want to educate their mother should go and educate them. Ìta yé ọmọ ẹ̀ bá bàjẹ́, kí ló wá kan yé? Ṣe bá yé ọmọ ẹ̀ ló bàjẹ́? Ṣe bá yé ọmọ ẹ̀ ló bàjẹ́? Ẹ má ta àwọn ọmọ kẹjẹ kí desperado kó máa má àwọn ọmọ yín. Now àwọn ọmọ yín sì, wọ́n ti fi kámẹ́rà gbòbò lọ́wọ́ wọn, wọ́n tún fi ń blackmail wọn. Ẹ tá a dá sí yìí o, wọ́n ti fi kámẹ́rà gbé òbò wọn síta o, kò yé wa mọ́ o. Ó pẹ̀lú nǹkan tí mo fẹ́ yá gèlè wá, ó pẹ̀lú nǹkan tí mo fi wé gèlè wá, torí ibi tá a dá sí kò yé mi mọ́. Now ẹ wò wọ́n, wọ́n desperate, wọ́n ń wọkọ̀. Ẹ wo host eléyìí tó wà lé ọkọ tó ń host àwọn èèyàn, kò lẹ́sìpírẹ́ǹsì ilé ọkọ. Ẹ jẹ́ mú mi. Eléyìí tó lóun host àwọn èèyàn tó dé black beret yìí, kò sí ilé ọkọ, ọ̀dọ̀ yẹ́ ẹ̀ ló ń gbé, kò lẹ́sìpírẹ́ǹsì ilé ọkọ. Gbogbo nǹkan tó máa ń sọ lórí social media platform ẹ̀ ni pé, ah, òbò ẹ gbọ́dọ̀ ṣe báyìí, kó máa ṣokó yẹn báyìí, fàkà fòkò fukufaka fòkò, ah, fakafiki faka, ah, fukukiki faka. Nǹkan tẹ́ experience tó máa ń sọ nìyẹn. Kì í ṣe pé wọ́n à lé ọkọ tó fẹ́ fún àwọn èèyàn ní experience ilé ọkọ. Ọ̀rọ̀ okó àti òbò lòun máa ń sọ, bó ṣe ń dókó, bó ṣe ń dóbò, bó ṣe ń tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀ tú ẹ̀. Ẹnu gẹ́yìí mo ti gbọ́ pé òbò ní oríṣiríṣi ẹ̀mù instruction. Olóbò mi wà, òbò mi ò ní king kan ni, òbò mi wà ẹlẹ́yẹlé. Ẹnu gẹ́yìí mo ti ń gbọ́ gbogbo ẹ̀. Ó dẹ̀ tó máa tún júwe bí okó ṣe máa ń dúnú òbò, bó ṣe máa ń ṣe fùkì fàkàfùkù. Now ìgbà ìyẹn náà ló wá di oní matchmaking. Òun fúnra rẹ̀ ò sí nílé ọkọ, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ ìyá ẹ̀ òun ló ń gbé. Now sìn gbogbo ẹ̀ tí wá fọ́ lójú báyìí. Ká sọ pé àwọn bíi 30s, like late 30s ló ń ṣe nǹkan báyìí. Ká láwọn bíi late 30s ló ń ṣe nǹkan báyìí, màá ní òkè bẹ́ẹ̀, torí pé wọn ọ̀rọ̀ kọfẹ́ ilẹ̀ tí ń ṣú ẹ̀ tí get. Àbí early 40s ló ń ṣe nǹkan báyìí, màá ní à lọ́ṣẹ̀ ń ṣe báyìí o, lọ́ṣẹ̀ṣẹ̀ tí wàá ń gbé wọn sórí igbá o, kalẹ̀ rọ́kùnrin fẹ́ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ 20s, àwọn ọmọ wọ́n pera wọn ní Gen Z, Gen Z generation, àwọn ọmọ 20s ni wọ́n wá desperate. Èmi ò ríro eléyìí pẹ̀lú èjì mi, mi ò lè single kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé mi sórí igbá kí n tó rọkọ. Ọlọ́run má ṣe tèmi bí orí mi, ẹlẹ́dàá mi má gbàbọ̀dé, má burú. Orí mi, ẹlẹ́dàá mi ò ní burú débi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé mi sórí igbá, sórí igbá, lórí igbá èèyàn kan tó kí n tó rọkọ. Orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rírú ẹ̀. Ah, nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Ẹ imagine tí ò bá sí social media, ṣáwọn èèyàn ò ní fọkọ, tí ò ní fàyà ni? Bọ́ gbogbo àwọn ọmọ òṣì, àwọn ọmọ obìnrin yẹn báyìí, kì í ṣe pé wọn ọ̀rọ̀kùnrin tó sí wọn, wọ́n ń wá big fish, wọ́n wá, their target is ara abroad lórí social media kọ́ connect ẹ̀. They are looking for big fish. Mechanic wà Nàìjíríà tó níṣẹ́ ọwọ́ gidi tó ra ẹni little, wọn ò nífẹ̀ẹ́ yẹn. Road safety wà ń bẹ̀ tó níṣẹ́ ọwọ́ gidi tó máa toast wọn, wọn á ní rárá. Àwọn ní standard lórí social media tó máa tó ẹ jẹ́ ìmọ̀ kan tí mo fẹ́ pè é làwọn yẹn fi desperate. They are so desperate, those children. Bẹ́ẹ̀ náà ni fídíò kan tí mo rí, ọmọ yìí kékeré náà làwọn eléyìí náà. Ah, gẹ́ẹ̀ dẹ̀ ń kámẹ́rà rẹ̀ báyìí, ó lie down sórí bẹ́ẹ̀dì, ó ń kámẹ́rà rẹ̀ báyìí. Ọkọ ẹ̀ dẹ̀ ń bọ̀, àmọ́ ní ọkọ ẹ̀, boyfriend. Àwọn méjèèjì náà 20s ni wọ́n o, 20s làwọn eléyìí o. Ó dẹ̀ ń bọ̀ báyìí, bọ̀bọ́ yẹn dẹ̀ kaṣọ ẹ̀ sókè lẹ́yìn báyìí, Ó dẹ̀ ti gẹ́ẹ̀ ló ń fídíò. Bọ̀bọ́ yẹn dẹ̀ kaṣọ ẹ̀ sókè lẹ́yìn rẹ̀. Bọ̀bọ́ ó dẹ̀ ti okó bọ̀ nídìí, ẹ̀yìn lọ́ mú wọlé. Bọ̀bọ́ yẹn dẹ̀ ń ṣe báyìí, gẹ́ẹ̀ dẹ̀ ń fídíò, ó dẹ̀ ń fídíò, ó tún upload ẹ̀. Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, Yorùbá, ẹ ti bójú àwọn èèyàn jẹ́ o. Gèlè mi gba ski, ah ah, kò sí style tẹ́fẹ́ tá ò lè wé, kò sí style tẹ́fẹ́, kò sí, gbogbo ẹ̀ là ń wé. Ta ni ẹ ló wá sílẹ̀kùn mi bẹ́ẹ̀ yẹn? Ẹ tí get ah, gèlè má tu ìyàwó máyégún sọ̀rọ̀ ẹ láwọ̀ tuntun má tu. Ẹ̀yin TikTok, kí ló dé? Ẹ comment, ẹ tẹ love and like. Kí ló tẹ̀ ń wọlé, tẹ̀ ń jáde? Ó lọ fà o. Ayé ṣòbò lóṣì ni àwọn youth wà nísìnyìí. What's the problem with them? I don't know, I don't know, I don't know. Ẹ ẹ̀yin tẹ̀ fún mi like yẹn, ṣé jàre, ojú òní tì í. Àǹtí Búkì ò tí ì jáde, à ń retí kán jáde ká lè gbé wọn, ká lè stream wọn bí báyìí. Anyways, before ká tó lọ sọ́dọ̀ àǹtí Búkì, àwọn ọmọ ní TikTok, ẹ já kúrò lórí ọ̀rọ̀ wọn jàre. Ẹ wọ ẹ̀yin TikTok, ẹ bàbá yóò bọ ara yín jẹ, wàhálà títí yín nìyẹn. Kí ló wá kàn èmi? Èmi ò lọ́mọ Nàìjíríà tó máa wá tó ní social media tó máa sọ fún yín pé òun wọkọ̀. Orí mi ò tiẹ̀ ní burú débẹ̀ pé ọkọ mi máa tó stage ẹni tó máa lọ́kọ. Ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ máa gbé sórí igbá, wọ́n máa gbé sórí igbá fáwọn kan. Ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dé. Wọn ò gbé mi sórí igbá kí n tó lọ́kọ, wọn ò lè gbá ọmọ mi sórí igbá. Elédùmarè ò ní jẹ́ rírú ẹ̀. Mo kọ́ àwọn tó jẹ́ single mother gan tó wà nílùú òyìnbó, tó ní ọmọ méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin, wọn ò desperate tó àwọn ọmọ kéékèèké tó wà Nàìjíríà yìí. Ìyà àti ìṣẹ́ ló dẹ̀ mọ́, ojú kòkòrò dẹ̀ ni, ojú kòkòrò ni. Wọn ò fọkùnrin tó fẹ́ build pẹ̀lú ẹ̀, ready made man ló fẹ́ build pẹ̀lú ẹ̀. Ìyẹn á wá ṣe fídíò pẹ̀lú wọn tán, á wá gbé òbò wọn sórí afẹ́fẹ́ ẹ̀, wá máa sunkún òṣì. Tí n bá tún rí ọmọ òṣì kan tó sunkún, èmi fúnra mi máa sample òbò ẹ. Èmi fúnra mi ni máa sample òbò ẹ. Tó bá tún wá sunkún lórí social media, èmi fúnra mi máa gbé òbò ẹ, tá máa gbé tó máa lọ fà. Bóyá tó bá ń ṣe bẹ́ẹ̀ fún yín, àwọn ìyá yín máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin boys yẹn, yeah, let me tell you guys now, ṣẹlẹ̀ ẹ̀yin boys yẹn, ẹ wà talent gan. Àwọn ọmọ òṣì tó ń gbọ́ràn yẹn, tó wá sọ pé wọ́n máa matchmake wọn lórí social media yẹn, ìtọ́ bá ti matchmake yín pẹ̀lú ẹ̀, tẹ́rí pé ó kàn fẹ́ máa gbowó yín, ẹ̀ screen record òbú ẹ̀, ẹ record òbú ẹ̀, ẹ record òbú ẹ̀. Tó bá fẹ́ ṣe ẹni, ẹ fi threatening ẹ pé láyé ẹ, tó bá tún ṣe òbí olórí burúkú, máa gbé òbú ẹ sí. Ẹ máa ṣe bẹ́ẹ̀ fún wọn. Tó bá ti ṣe bẹ́ẹ̀ fún wọn, gbogbo wọn, orí wọn máa pé. Orí burúkú yẹn, ẹ̀yin ṣẹlẹ̀, ẹ̀yin boys yẹn, ẹ̀yin náà lè stop orí burúkú tó ń ṣe. Now, to you all men, together we can make Nigeria great. I'm telling you guys now, to you men, to you boys, all those small small boys, it's you all that can reset those girls' brain to factory setting. Train tí àwọn ìyá wọn ò fún wọn yẹn, it's you all that will train their brain. Ṣẹlẹ̀ yìí boys tell me tó máa matchmake yín mọ́ lórí social media yẹn, all those girls did not mean good for you. They are looking for ẹni tó máa ṣe kíni. You should do what you should know that you should do. Make sure you get the original one, get the copies. Tó bá fẹ́ ṣe anyhow, jù sí pé láyé ẹ, nílé ayé ẹ, wàá rí pé tó bá ti ṣe bẹ́ẹ̀ fún irú ẹ̀, ó máa di ice water, ó máa tutù, ó máa di ice water wa. Ṣẹlẹ̀ ẹ̀yìn ọkùnrin, ó yẹ kí àwọn Nigerian government, ó yẹ kí wọ́n sponsor yín ni kẹ́ lọ máa record wọn wá fún wọn. Tẹ́ bá ń record wọn wá fún wọn, tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn girls yẹn, ẹ bá ti record ọ̀rọ̀ gbé fáwọn ọlọ́pàá wípé ó ṣe orí burúkú tí Nigerian citizen ń ṣe rèé lórí social media. Nígbà tẹ́ ẹ̀yin 10, 11, tẹ́ wọ́n máa lọ submit ẹ̀ fáwọn ọlọ́pàá, ẹ máa rí pé àwọn girls yẹn, wọn ò ní máa ṣe orí burúkú mọ́. Á máa dínkù díẹ̀díẹ̀, á máa dínkù díẹ̀. Nigeria will be great, Nigeria will be clean. Ṣọ́rọ̀ mi yé yín? Gbogbo àwọn girls, àwọn ọmọ òṣì yẹn, gbogbo wọn pátápátá báyìí, wọ́n máa pọ̀ òbò wọn mọ́ ni. Wọn lè máa sample òbò wọn mọ́ lórí social media. Tẹ́ bá ti ẹ máa record as evidence, ẹ lọ́ máa gbé fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn á wo òbò wọn á táyà. That is why they use them for it. Ó ń pọ́n tó fún wọn ṣoògùn owó. Nigerian government should take step by and the society too. We should create more awareness. Mọ àwọn eléyìí ò lè gbọ́ awareness. Òbò wọn báyìí ó ń súfèé ni. Níbi táwọn ilé ìdókòdé tọ́wọ́ bá rí okódó lè dé, wọn á dóko rọ́bà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwọn ọmọ òṣì ṣẹ́rẹ́ àwọn boys yẹn, it's only those boys that can make Nigeria great. Àwọn ọmọ boys yẹn, Kọ́ máa record òbò wọn, kọ́ lọ́ máa submit ẹ̀ fún àwọn ọlọ́pàá, kọ́ lọ́ máa submit ẹ̀ fún ọlọ́pàá. Nígbà tí email àwọn ọlọ́pàá bá kún fún òbò oríṣiríṣi, tó bá bẹ̀rẹ̀ sí ní arrest àwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn ní insecurity, tí ojú ń tì wọ́n, wọn nílè bọ́ta mọ́. Ẹ máa rí pé gbogbo wọn, wọ́n máa pa òbò wọn mọ́ ni. Wọn ò ní máa ṣe online online fàkàfàkà kiri. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 20s yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní báyé wọn jẹ́. Kí á gbogbo wọn máa tọ́jú òbò wọn, wọn ní wọ́n á sórí social media wọn pa àwọn ń wọkọ̀. Àwọn olórí burúkú, ọmọ òfò, àwọn ọmọ òṣì, wọ́n ti bójú Nàìjíríà jẹ́. A lè bọ́ta mọ́ lórí social media pé Nàìjíríà ni wá, especially Yorùbá. Ah, àní òǹdè tí wọ́n máa ṣe orí TikTok ló ti ṣàgbákò. Wọ́n máa ṣméèkì ẹ̀ mọ́ Kazeem ní Dubai. Kazeem sìn wọn ò ríra rí. Ìyẹn wá ní kó máa ṣí ọyàn fóun, kó máa ṣí òbò fóun. Bó ṣe ń ṣí ọyàn fún Kazeem ló ń ṣí òbò fún Kazeem. Wọ́n wá jọ ń ṣe pàpàpàpà lórí fóònù. Kazeem wá record ẹ̀, Kazeem record ẹ̀, Kazeem wá fi ń threaten ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Kazeem fi ń threaten òun ló fà tó fi ń sunkún. Ó wá padà wá bá host yẹn wípé Kazeem tó gbé fóònù òun ti lọ ṣòbò lófò lórí fóònù fún Kazeem. Kazeem ti record ẹ̀ o. Kazeem tí ó máa sunkún gan lórí TikTok máa ní ó sì wá kò sí kan tí ó sì fẹ́ ṣe. Ṣe ni ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Kazeem? Ìyẹn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Kazeem. Ó sì wá sọ fún pé kó má wọrí sí Kazeem bá gbé bọ́ta, kò sí kan tá yóò rírí náà. Ṣèbí òbò ni, gbogbo èèyàn ló lóbò. Ó mọ̀ pé gbogbo èèyàn ló lóbò ló wá pàtẹ òbò sórí Facebook, orí TikTok. Ẹ blackmailer ni Kazeem. Rárá o, Kazeem ò ṣe blackmailer o. Ó ti reset orí ẹ̀ sí factory set. Ṣé bó ṣe ń sunkún yẹn ń sìn, ṣe báwọn family ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rí i pé kinní kan, wọ́n á lè call ẹ̀ to order. Ìgbà tóun sọ pé òun wọkọ lórí TikTok, àwọn family ò rí. Kazeem ò ṣe, èmi ò blame Kazeem o. Ah, nǹkan táwọn ọmọ yẹn deserve ni o, because those girls are desperate. I'm telling you. Nísìnyí ibi tó wá ṣe dancing, ah, Yorùbá, ah, Yorùbá bójú, wọ́n ti bójú wa jẹ́ o. Kò sí fún brighter future mọ́ o. Ìwọ yẹn mọ́ táwọn ọmọ yẹn ṣe lórí TikTok ń sìn. Bẹ́ẹ̀ náà ni platform kẹ́lẹ́ ò tẹ̀ ṣe matchmaking, olóṣòwò cup lélẹ́yìn ṣe ń tiẹ̀. Olóṣòwò cup host ó máa kàn déédéé gbé gẹ́ ìwọlé. Wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣe lórí post, lórí page yẹn. Ó máa gbé èèyàn wọlé. Tẹ́ni ẹ bá ti wọlé, obìnrin ni o. Mo ń bọ̀, mo fẹ́ block èèyàn kan. Mo fẹ́ block èèyàn, mo fẹ́ block rè tó ń tọrọ ₦1,000 lórí page mi yẹn. Olórí burúkú, ebi yẹn ló máa pa ebi nípa mọ́nàmọ́ná kú. Bó ṣe wá comment sórí page mi pé ebi ń pa ẹ́ kú, ò tí ì jẹun látàárọ̀ yẹn, orí ẹ̀ burú. Bóyá mo ṣí page mi fún ẹ kí wàá máa tọrọ owó. Ẹ̀yin olòṣì afọ́jú, yóò gbá sábò lọ. You are hungry and you are coming to my page, go to Sabo, go and beg for money there. Lọ tọrọ owó ń sábò. Àwọn family ẹ̀ wà ń bẹ, àwọn adẹ́tẹ̀, àwọn mẹ̀kútúrú, wọ́n tọrọ owó. Ìwọ náà lọ jókòó sáàrin wọn nílé ẹ̀ dànù. Ìtòfi wá sọ social tó wá sọ péjì tèmi di sábò. Wàá dẹ̀ gbọ́, wàá mọ́wọ́ ẹ, wàá gé mẹ̀kútúrú, wàá dẹ́tẹ̀, wàá dẹ́ ẹsẹ̀, wàá gbé sórí, máa fìdí rá. Tó bá gbé abọ́ dé sábò, wọ́n á fún ẹ lówó. Péjì mi ò ń ṣe sábò. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, host yẹn tó bá ti gbé àwọn girls wọlé, akọ̀bìnrin lọ́wọ́ girl yẹn pé èlò lówó ẹ̀ per night, èlò ní day break, èlò ní short time. Bí kan máa sọ pé short time 20,000 ní, day break àwọn 50,000 ní lórí TikTok Yorùbá. Now tó bá ti wá sọ, ọkùnrin náà á gbé yẹn wọlé. Ìyẹn á sọ pé ṣo fẹ́ gbé lálẹ́ yìí àbò fẹ́ gbé lọ́sàn-án yìí? Ìyẹn náà á wá sọ pé òkè, mo fẹ́ gbé lọ́sàn-án yìí. Wọ́n á sọ pé yá, ẹ lọ connect, ajá àwọn méjèèjì dànù. Wọ́n lọ gbé yẹn fún day break àbí wọ́n lọ gbé fún short time lórí TikTok. Olóṣó, ah, kábíyèsí Elédùmarè. Yorùbá TikTok. You say, why is nobody reporting the page? Why should they report the page? Why? They shouldn't report the page. If you report the page, another person will stand up and do it. Matchmaking, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Ó dàbí lẹ́gẹ́ ni. Now look at how many people that are doing it now. Hook up no, many people will still be doing. So how many people do you want to report? They shouldn't report the page. But nǹkan tó kàn ń jẹ́ ìyàlẹ́nu fún mi ni pé before social media, tẹ́ bá àwọn olóṣó wà náà tán ní hòtẹ́ẹ̀lì wọn, láago 6 ló máa ń wẹ̀, aago 6 ìrọ̀lẹ́. At least àwọn yẹn, wọn kì í kiri ẹ̀ kọ́ máa kiri pé àwọn ń ṣolóṣó inú àbẹ́tẹ̀ wọn, inú hòtẹ́ẹ̀lì wọn, motel wọn, àbí inú ghetto wọn.
Lẹ máa ti rí wọn. But àwọn ọmọ Yorùbá ń sìn, ah, Yorùbá Bìní gan ta sọ pé ọ̀gá àwọn aṣẹ́wó ni wọ́n, wọn ò ṣòṣì orí burúkú tó Yorùbá. Yorùbá, àwọn ọmọ kéékèèké yẹn, ah, tẹ́lẹ̀ mo máa sọ pé I'm proud Yorùbás, I'm proud pé Yorùbá, pé àwọn obìnrin ló máa ń bójú ara wọn jẹ́, tó máa ní aṣẹ́wó no dey work, aṣẹ́wó no be work, àbí aṣẹ́wó confirm, aṣẹ́wó àbí aṣẹ́wó, ogun gbèsù ẹ̀, ogun gbéra gbèsù ẹ̀, ọba tọpẹ̀yẹ, ogun gbèsù ẹ̀, àbí aṣẹ́wó, aṣẹ́wó no dey work, iyemẹ́ o, ìbàdànmọ̀ uwẹ́sẹ̀ ọgbàlẹ̀gbè. Àwọn obìnrin mọ̀ nǹkan máa ń ṣe bẹ́ẹ̀ yẹn tí máa ń dúpẹ́ pé ah, Ọlọ́run ṣé Yorùbá pa ní kọ́ṣọ̀. Mi mọ̀ pé àwọn aláyé títa inú Yorùbá lọ́kùn sí àwọn lọ́wọ́ bímọ òfò. But anyways, ọmọ àlè náà ló pọ̀ jù nù, ọmọ àlè ló pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ọmọ àlè ni, ọmọ àlè ni. Ọ̀nà dàtọ̀ wá fẹ́ ṣèṣe ọmọ ọkọ, ọmọ àlè níwọ̀n wọ́n máa ní kó máa ṣe DNA. Ah, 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 kábíyèsí Elédùmarè. Ah, no, salute Benin. Ọlọ́run, látìgbà tí kábíyèsí àwọn Benin tó ti gégùn fáwọn ọmọ yẹn, ẹ̀yin ò rí pé aṣẹ́wó dínkù ni. Látìgbà tí kábíyèsí wọn tó ti gégùn fáwọn tó ń ṣaṣẹ́wó yẹn, aṣẹ́wó yẹn ó rọlẹ̀ lára àwọn ọmọ yẹn. Ọlọ́run, àti ní àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá kọ́sẹ̀ gégùn fáwọn ọmọ òṣì yìí, àárí wọn. Ọlọ́run, ọba àtọpẹ̀yẹ, kábíyèsí Benin, ọba àtọpẹ̀yẹ. Agbára ṣe ń kí kábíyèsí wọn, wọn ní ọba àtọpẹ̀yẹ o, ọba àtọpẹ̀yẹ, ọba àtọpẹ̀yẹ o. Benin, Benin, báwo lẹ ṣe ń ká àwọn kábíyèsí? How do you greet na king? Ọba àtọpẹ̀yẹ ìṣe, ọba àtọpẹ̀yẹ. Since their king tó ti gégùn fún wọn, fún ẹni tó bá tún bójú Benin jẹ́, tó bá tún ṣe aṣẹ́wó òṣì kan, wípé ẹ ilẹ̀ ò ní ṣe kíní kan, kábíyèsí wọn gégùn sí. Ó dẹ̀ announce lórí social media bó ṣe gégùn fún wọn. Gbogbo kódà àwọn tó gbé akọ́ aṣaṣẹ́wó nílùú òyìnbó, gbogbo wọn stop ẹ̀ ni, gbogbo wọn stop ẹ̀ ni, torí pé wọ́n value, wọ́n mọ rírì ancestors wọn, wọ́n mọ rírì kábíyèsí wọn. Ìgbà táṣẹ́wó kúrò, tí kábíyèsí Benin tó bá ní aṣẹ́wó, Mr. Tunde Mokin, tí kábíyèsí Benin tó bá ní aṣẹ́wó lára àwọn ọmọ Benin, ara ọmọ Yorùbá ló land sí. Ara àwọn ọmọ Yorùbá láṣẹ. Bí aṣẹ́wó yẹn ṣe fò jáde, spirit of aṣẹ́wó yẹn tó fò jáde lára kábíyèsí Benin báyìí, ẹ̀ lára àwọn ọmọ Benin báyìí, Yorùbá ló forí ko.